Ìwọ nìkan lọ́kàn mi orí jẹ́ àbára wa kalẹ̀, kíkú má ṣe yà ó. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ọkàn mi o, ewé ìyá ti dáràn àṣùkọ, ewé gbòdògì dáràn àsùnlẹ̀lẹ̀. Ìwọ lẹni ọkàn mi fẹ́, ìwọ ni ìfẹ́ ọkàn mi. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ọkàn mi o, ìwọ nìkan lọ́kàn mi fẹ́, ìwọ nìkan lọ́kàn mi yàn. Orí jẹ́ àbára wa kalẹ̀, kíkú má ṣe yà wá o. Ìfẹ́ ọkàn mi. Òdòdó wọn labalábá mọ́ra, ọ̀gẹ̀dẹ̀ kì í fi pa odò lẹ̀. Èmi ti pàdé ìfẹ́ ọkàn mi, kájọ dàgbà kájọ dògbò, kíkú má ṣe yà wá. Ìwọ ni ìfẹ́ ọkàn mi. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ọkàn mi o, ìwọ nìkan lọ́kàn mi fẹ́, ìwọ nìkan lọ́kàn mi yàn. Orí jẹ́ àbára wa kalẹ̀, kíkú má ṣe yà wá o. Ìfẹ́ ọkàn mi. Ìfẹ́ àtọkàn wa lágbára, ó yàtọ̀ sí ìfẹ́ ojú lásán. Owó ò ṣe é rà fẹ́ rárá rárá mi, ibi tífẹ́ àtọkàn bá wà. Bá a mú gàrí ó tẹ́ni lọ́rùn o, ìfẹ́ àtọkàn wa ó lágbára. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ọkàn mi o, ìwọ nìkan lọ́kàn mi fẹ́, ìwọ nìkan lọ́kàn mi yàn. Orí jẹ́ àbára wa kalẹ̀, kíkú má ṣe yà wá o. Ìfẹ́ ọkàn mi. Ohun mo fẹ́ ni mo fẹ́, ohun tó wù mí ló wù mí. Ìfẹ́ ọkàn mi ti tẹ́ mi lọ́rùn, mi ò fẹ́.
Ọlọ́run àmà ti dé.
Bọ́dá mi, báwo ni? Ah, bọ́dá mi yẹn ti yàtọ̀ yẹ́.
Wọ́n ṣe dáre wọ́n lè padà.
Bọ́dá mi yẹn ṣe òkú. Báwo ni?
Mọ̀lára, àyè ẹjọ́ ò sí nísìnyí o. Ṣé wọn náà rí bó ṣe wọlé ni ó dẹ̀ ti rẹ̀? Jẹ́ kó wẹ̀, kó jẹun, kó dẹ̀ sùn lálẹ́. Gbogbo èrègbè tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ dàárọ̀ ọ̀la.
Bọ́dá mi, máa wá sí yàrá yín lálẹ́ ṣe bọ̀.
Wá sí room ẹ̀. Nígbà tí ìyàwó ẹ wà lórí.
Ìyàwó máa ní kí n má lọ yàrá bọ̀dá mi.
Ẹ ó kú àbójúbà.
Ṣé ìṣe àwà òkè?
Ní ọkọ mi, mo wà òkè. Ṣé wọn náà rí i pé Bùnmi ṣọmọlúwàbí báyìí?
In fact, mummy, kò bá ẹ disappoint me.
Disappoint ẹ. Ọmọ ìyá tó ní. Ẹ ó dàbẹ́. Ìyàwó mi, wá lọ ṣáàyàn bí ọkọ ẹ ṣe máa wẹ̀, kó dẹ̀ jẹun, kó tó di pé ó máa sùn.
Ẹ ṣé, mummy.
Ó jẹun ni. Báwo ṣe ń bu òkèlè yìí? Ṣé torí pé ọ̀rọ̀ ẹ ló ṣe wá ń tijú báyìí? Kì í ṣe bẹ́ẹ̀ o. Èmi àti àjọ máa ń bu òkèlè kọ̀ọ̀kan ní kó tó dé. Wá ń ṣe wá ń tijú. Jẹun o.
Ẹ mummy, ẹ mọ̀ pé irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ sí mi rí. So, mo ṣe ń feel back on that.
Jẹ́ ká rẹ̀ mọ́lé, jẹ́ kó mọ́lé. Ẹ̀kan náà ló máa ń bẹ̀rẹ̀ nígbèésí ayé ọmọbìnrin. Ṣọ́rọ̀ mi yẹ bó ṣe ṣe oúnjẹ yìí báyìí. Bí wàá ṣe máa ṣe fọ́kọ ẹ ní gbogbo ìgbà nìyẹn. Òun dẹ̀ like oúnjẹ o. Àwọn nǹkan tó like láti máa jẹ, àsọ fún ẹ, àsọ àṣírí yẹn fún ẹ tí ò fi ní lè wo obìnrin míì níta. Mo ti gbọ́. Àbí ń gbọ́njà tèmi kúrò ní dining table fún yín? Mo lè lọ jókòó ní sitting room o, fún yín láàyè.
Ẹ máa jẹun. Ṣé wàá rẹ̀? Mummy, ẹ mọ̀ nǹkan tó ń fọ́ ni, ní pé ojú ń tì. Kó má lọ dàbí ìyàwó yín tí daddy fẹ́ lé nígbà yẹn. Ṣé pé ní kitchen á ti jẹ owó oúnjẹ sán. Wọ́n máa bí rẹ̀ pé, "Ah, ìwọ ò jẹun ni."
Wọ́n lóun ò l'appetite.
Ẹ ṣe rántí. Àwọn kan wà mí ò ń gbàgbé bí mo ṣe wà.
Ò gbàgbé, ò gbàgbé, ò gbàgbé.
Mummy, ó dẹ̀ jẹun náà.
Eré orí igi. Wọ́n ṣe Wọ́n mẹ́dún. Mi ò rí yín o.
In fact, tó bá ní tí n bá rí ẹ máa gentle, máa nírọ́ ni. Ọlọ́run. Ṣé o believe pé mi ò sọ ọmọ kan tí mo máa sọ ṣá, ojú kan tí mi ṣá.
Èmi náà ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ.
Bùnmi, ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣá? Tí máa ń bẹ̀ sọ̀rọ̀ lórí fóònù, máa ń flow dáadáa, máa ń sọ̀rọ̀, but ìgbà tí mo dẹ̀ rí ẹ, ṣé o believe pé I don't know what to say. Anyway, èmi náà lọkùnrin, màá try láti gbé tìjú yẹn kúrò lára ni. Sórí ìgbà tí èmi àti ẹ meet láti orí net, tá máa ń chat, tá máa ń ṣe gbogbo ẹ̀, kó tó wá di pé ọ̀rọ̀ wa wọ̀ lórí fóònù, ni mo tún wò wípé, ṣé tí màá lè fẹ́ ní lédè ṣá. But inú mi dùn wípé ìgbà tá a máa ríra lójúkorojú ń sìn, inú mi dùn pé nǹkan tí mo expect ni mo bá. Because mummy ti sọ fún mi lórí fóònù, mi ò believe. But ṣó kó tó di pé èmi náà bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan tí mò ń ṣe, mo mọ̀ pé mo máa lójú ọkùnrin tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ pé láì rí yàn, kí èèyàn dẹ̀ máa wò pé, ah, ẹni yìí o, mo fẹ́ for good 6 months tí mo dẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí ọkọ láì rí ẹ. But ṣé orí kìíní kan wà, mo bọ́ ṣe wà yẹn, kò sí nǹkan tó lè sọ tí mo lè sọ pé tí wọ́n bá wò. Ìjọ́ tí wà tí mummy yẹn ríra báyìí, the next day wọ́n pè mí. Wọ́n ní, "Lákúnlé, ṣé o believe pé ọmọ tó ní ká ríra yẹn, ọmọ yẹn ìyàwó ẹ ni o. Ìyàwó ẹ ni o. Ó ní respect gan o. Ó ní kíní, ah, in fact, o gbọdọ̀ miss ọmọ yìí o." Ah, bí mo ṣe sọ̀rọ̀ yẹn báyìí, orí mi sọnà lẹ̀ ni. Èmi náà ṣe wò pé okay, gbogbo ọ̀nà sẹ́, mo láti tọ́jú ẹ débi tí èmi gan mọ̀ pé yes, kò lè believe pé ìfẹ́ yẹn wà.
Mummy mi náà like ẹ náà. Though wọn ò tí ì rí ẹ o, but wọ́n ti ní immediately tó bá ti dé báyìí, ká máa bọ̀ lọ́dọ̀ àwọn ni.
Mo ṣe lè wait láti rí wọn. In fact, mo fẹ́ ní ká lọ rí wọn bá ṣe jẹun tán lẹ́ẹ̀kan yẹn, but mo rí pé gbogbo wàhálà yẹn then pé ká tiẹ̀ fi ráyè sọ̀rọ̀. Ṣé ti yẹ, but first thing tomorrow morning, màá lọ yọjú sí wọn. Ẹ báwo dẹ̀ ni business wọn?
Má try wọn. We are living really fine now. Ṣùgbọ́n gbogbo àwọn ará àdúgbò kan máa wo mumsy mi pé, ah, àbí ṣé ìyá tó ń ta bọ̀lì yìí kọ́ rèé ló ní big shop tó ti ń wà okay yìí?
À ń kó lè máa wo sórí picture mumsy sí mi yẹn. Ah, mumsy look older. Mo máa wò pé, ah, kí ló dé? Òun ni mo ṣe béèrè lọ́wọ́ ẹ̀ lórí fóònù pé kí ni age wọn. Ìgbà tó wá sọ fún mi pé bí 40 something, mo máa wò pé, ah, èmi expect pé bóyá bí mo ṣe ń wò wọ́n yẹn bí 60 something. Yóò mọ̀, àmọ́ wò pé nǹkan tí èmi máa ṣe, ìyá mi ò lè ever rí báyìí. Owó ló tán ara ṣe, bẹ́ẹ̀ ni mo ṣe bẹ̀rẹ̀ sí ní sọ pé ṣá máa tún mummy ṣe. Tó bá rí ìgbà tó máa send picture wọn báyìí tí máa rí wọn, wow, màmá ẹ̀ ló dàbí under 16 yìí. Ọlọ́run.
But thank you very
Bóyá first thing láàárọ̀ la lọ rí wọn sí. Ọ̀gá. Mo kàn tó wò ó pé ṣàlè ríra ṣá.
O ṣé o Lákúnlé ọkọ mi, o ò ní ṣìṣe o, o ò ní ṣìjẹ, o ò ní ṣìmu, wàá máa lọ láyọ̀, wàá máa bọ̀ láyọ̀. O ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bùnmi jíṣẹ́ ẹ̀ fún mi. Ah, inú mi dùn gan-an, mo dúpẹ́ ọkọ mi, o ṣé o. Ṣé o wá rí i, inú mi dùn gan-an o, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí ọpẹ́ mi ni wípé ọkọ tí mo gbàdúrà fọmọ mi gẹ́lẹ́, òun lọ́lọ́run bá mi gbé kù. Torí pé gbogbo ọjọ́ ayé mi mo fi máa ń gbàdúrà wípé tọmọ mi bá máa lọ́kọ, ọkọ tá a jẹ́ ọkọ ẹ̀, tá a tún jẹ́ ọkọ fèmí náà, tá a máa ṣe ojú, tá a máa ṣe ẹ̀yìn, òun ni mo fẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun gangan lọ́lọ́run wá gbé pàdé ọmọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Ọlákúnlé, o ò mọ nǹkan tí mo wá fẹ́ kó ṣe fún mi báyìí. Mo fẹ́ kó o bá mi sọ fún àwọn èèyàn ẹ̀. Ẹbí tèmi náà ti ṣetán àti gbáradì. Ètò ọmọ mi mọ̀ ẹ́, mo fẹ́ kó ṣe é ṣe kíákíá kíá, kó má pẹ́. Mo fẹ́ kọ́ ọmọ mi kó bọ́ sọ́dọ̀ ẹ̀, kọ́kàn mi ó balẹ̀, kí ṣe mi ó ṣojú mi, kémi náà ò rí ìfun ara mi, kí n mọ̀ wípé yes, ọmọ ọmọ mi lélẹ́yìí. Ṣó ti yé ẹ? Jọ torí ọlọ́ọ̀kọ mi, ṣe yẹn fún mi.
In fact, mummy, yín dùn gan, ẹ ṣé gan ma.
Ẹ pẹ́ fún wa. Torí nǹkan báyìí ni èmi náà ṣe wá sílé láti wá ṣe gbogbo ẹ̀ pápápá. Àṣẹrí àti mọ àwọn òbí mi yẹn, ìyẹn ò le. Ọwọ́ ìyá ló kù sí.
Èyí ò bọ̀ mi, ìyẹn bọ̀ mi.
Ẹ mummy, ẹ má worry. Èmi àti ẹ̀ a ti discuss at length. Ẹ a dẹ̀ máa jọ yín lójú gan.
Ọ̀kàrẹ̀ ọkọ mi, yóò ṣe é ṣe, ojú òní tì wá, Ọlọ́run á bá wa ṣe.
Ẹ mummy, ẹ jẹ́ kí n sìn.
Èmi náà sìn àbọ̀ ọ̀fẹ́ kí n ṣe ọkọ wájọ́ ni.
Mummy, màá rí ilé sáà ní ìrọ̀lẹ́.
Ẹ ọ̀dà ọkọ mi, ọ̀dà ó ṣe o, ó ṣe baálé mi.
Àwa ẹ ṣeun o, ẹ ṣeun, ojú òní tì á o, ẹ ṣeun.
A kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣeun, ojú òní tì ó, ẹ ṣé mo dúpẹ́. Ojú òní tì á, irú oríire báyọ̀ ni wọ́n lé wa. Ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run mọ̀jọ́ dúró tì á, Ọlọ́run mọ̀jọ́ dúró, à ní fojú sunkún ara wa láṣẹ. Lágbára Ọlọ́run, à ní fojú sunkún ara wa.
Àmín, bàbá, ẹ ṣeun o.
Ojú òní tì á.
Ẹ ṣe, ẹ kú dìde o.
Ẹ ṣeun o, ẹ pẹ́ fún wa o.
Ẹ ṣe ìyá wa, ẹ ṣe o.
Ẹ wò, ẹ má bínú o. Torí wọ́n ní iṣu atẹnumọ́ràn, wọ́n ní kì í jóná. Ṣé rí ọjọ́ ìgbéyàwó yẹn, ẹ tètè bá wa mú déètì kó yá kíákíá, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà.
Ìgbàkigbà tẹ bá ti gbóúnjẹ wa, ẹ̀yin ni ẹ ṣe kán mọ́ kóbó, ṣé ẹ gbọ́?
Ọwọ́ yín ló wà, tẹ bá ti fáwa lọ́jọ́, ó ti yá wa ní.
Àná mi, ṣèbí torí ọ̀rọ̀ yìí lẹ ṣe wá. Ó di dandan, àwa náà ti gbáradì. Ẹ ṣe, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣeun bàbá.
A kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣé o bàbá, ẹ pẹ́ fún wa.
Ọkọ̀ rẹ̀ fo jẹ́jẹ́ ni ẹ máa lọ.
Tá a torí ẹ̀ ṣe ò ní bàjẹ́ o.
Àdúrà rẹ pọ̀ bí ẹ bí ìtẹ́lẹ́yọ̀ ni.
Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ọkàn mi o, ìwọ nìkan lọ́kàn mi fẹ́, ìwọ nìkan lọ́kàn mi yàn, orí jẹ́ àbára wa kalẹ̀, kíkú má ṣe yà wá o. Ìfẹ́ ọkàn mi. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ọkàn mi o, ewé ìyá ti dáràn aṣùkọ, ewé gbòdògì dáràn àsùnlẹ̀lẹ̀, ìwọ lẹni ọkàn fẹ́, ìwọ ni ìfẹ́ ọkàn mi. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ọkàn mi o, ìwọ nìkan lọ́kàn mi fẹ́, ìwọ nìkan lọ́kàn mi yàn, orí jẹ́ àbára wa kalẹ̀, kíkú má ṣe yà wá o. Ìfẹ́ ọkàn mi. Òdòdó wọn labalábá mọ́ra, ọ̀gẹ̀dẹ̀ kì í fi pa odò lẹ̀. Èmi ti pàdé ìfẹ́ ọkàn mi, kájọ dàgbà kájọ dògbò, kíkú má ṣe yà wá, ìwọ ni ìfẹ́ ọkàn mi. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ọkàn mi o, ìwọ nìkan lọ́kàn mi fẹ́, ìwọ nìkan lọ́kàn mi yàn, orí jẹ́ àbára wa kalẹ̀, kíkú má ṣe yà wá o. Ìfẹ́ ọkàn mi. Ìfẹ́ àtọkàn wa lágbára, ó yàtọ̀ sí ìfẹ́ ojú lásán. Owó ò ṣe é rà fẹ́ rárá rárá mi, ibi tífẹ́ àtọkàn bá wà. Bá a mú gàrí ó tẹ́ni lọ́rùn o, ìfẹ́ àtọkàn wa ó lágbára. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ọkàn mi o, ìwọ nìkan lọ́kàn mi fẹ́, ìwọ nìkan lọ́kàn mi yàn, orí jẹ́ àbára wa kalẹ̀, kíkú má ṣe yà wá o. Ìfẹ́ ọkàn mi. Ohun mo fẹ́ ni mo fẹ́, ohun tó wù mí ló wù mí. Ìfẹ́ ọkàn mi ti tẹ́ mi lọ́rùn, mi ò fẹ́ ó ṣàgbà mo fún ẹ. Ohun tó wù mí ló wù mí, ohun mo fẹ́ ni mo fẹ́. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ọkàn mi o, ìwọ nìkan lọ́kàn mi fẹ́, ìwọ nìkan lọ́kàn mi yàn, orí jẹ́ àbára wa kalẹ̀, kíkú má ṣe yà wá o. Ìfẹ́ ọkàn mi. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ mi má dà mí, má dà mí o. Ìfẹ́ àtọkàn wá ni mo fẹ́ ọ, má gbé mi gungi ìfẹ́ tán, kó wá gégi mi sàlẹ̀, má dà mí.
Kí mi lọ ránṣọ wedding tèmi Naija. Ó máa tó ń bọ̀ fún wedding mi ṣá. Kí mi kàn dédé kí n wọ nǹkan kan kan máa wọ pé Akúnlé ọmọ kí ló wọ̀ ẹ́. Ó máa tó ń bọ̀ ni. Wọ́n máa wọ́ mi ni. Ó dẹ̀ wọ́n pé Mr Quality ó fẹ́ kàn wọ́ mi nìyẹn náà.
Mo ń sọ fún ẹ pé kó jẹ́ ká try man.
Ó máa ń ránṣọ dáadáa. He sews very well.
Ah, jóná, ó máa fi wé tí n bá order fún láti abroad.
Èmi náà ṣáà ní fẹ́ wọ nǹkan tí ò nice níjọ́ wedding mi. Mo ní kó jẹ́ ká try man ni. Ò ní believe nǹkan tó máa rán fún mi, I'm telling you.
Bébí o mọ nǹkan tó ṣẹlẹ̀, máa fún ẹ lówó, á lọ bẹ́ẹ̀ ṣe wedding gown ẹ̀, bọ́ sórí sùtọ́ tèmi ọmọ, máa try ẹ̀. Ó níbi tí máa order for long, special made ni, I'm serious.
Rárá, mi ò lè gbà. A ló máa rán fún wa dáadáa now, trust me now.
Baby, sórí kí n tún fẹ́ ṣe yìí, ó mọ̀ pé kò sí time mọ́. Tí wọ́n bá lọ rọ̀ràn kúràn wá, má disappoint mi, ó máa dùn mí gan o.
Kí ló ń ṣe lọ́ọ̀ yẹn tí wọ́n lè ṣe ń bí báyìí? Má ní anyway, let's just try. Let's just try. Come on, see. Price of the millennium.
Má disappoint me.
Look at it. Can you see? Ṣé o lè feel it?
Ó mean pé Naija ló gbẹ́ ilé.
Of course. Ó yá, fọwọ́ kan àwọn kan tó fi tape ẹ̀ ní sáré. Fọwọ́ kan stuff ẹ̀. Look at it.
Ah, no.
Just take a beautiful look at it.
Naija náà ti ṣe lè.
Ah ah. Nigeria, mo lọ́sùn ti fẹ́ ṣe. Aláwọn tailors wa, they sew fantastic clothes.
Is that mine?
Of course. This is yours. Look at it.
Mi ò lè believe ẹ ṣá. Naija.
Of course, yes.
No, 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 Jonah. Baby, sọ fún mi náà. Why ta fi ń waste time ara wa? Ta máa sọ pé ẹ̀ kán bá order aṣọ láti abroad, ẹ̀ a fẹ́ nice kìíní. Naija gan try now because nǹkan tó ń ṣe ọmọ.
Ṣé bí mo sọ fún ẹ? Ó ṣáà insist pé o fẹ́ order aṣọ, o fẹ́ order aṣọ. Check this one out.
Ah, ọmọ, lọ́hùn gan wọn lè ṣe ju eléyìí lọ. Bí red made ní ṣá. Ah, no, láti jẹ́ kí n mọ bọ̀bọ̀ náà, Ọlọ́run.
What are you talking about?
Ẹ kí wàá ló kù sí?
Well, kò really say much, but owó ta fẹ́ fún mọ́mísí nísìn nìkan ló kù.
Ẹ ṣé ká fún wọn níbi 250?
50,000. Mi ò lè ní pé kó má fún wọn. But the only thing tí mo fẹ́ sọ fún ẹ sí ni pé kó má ní rẹ̀ lára. Cut your coat according to your size.
Baby, mi ò níra mi lára. Ṣé o mọ̀ pé àwọn kankan wà tí mọ́mí máa fẹ́ ṣe tí wọ́n lè máa fẹ́ sọ fún wọn?
Anyway, that's true. But àwọn other things that you need, ring.
Ah.
Àti àwọn bàtà mi because.
Baby, jóná, ó dàbí pé o mọ ẹni tó ń bá tó ṣá. Ó mọ̀ pé mo ní taste now. Ó mọ̀ pé tó máa ń sọ nípa Mr. Quality. In fact, táwọn ọ̀rẹ́ mi bá dé, má yẹ kí n sìn, wọ́n máa wà surprise náà bá ra aṣọ yìí. Ẹ̀rù bà mí tẹ́lẹ̀ ni because tó bá dé tí n bá kàn lọ wọ ọkọ̀ wá ní ọmọ ó ti pọ̀ ju gbogbo eléyìí lọ náà. But tó bá dé, ọmọ wọn lè believe ẹ̀ gbà bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń bọ̀ ní gbogbo style yẹn tó yẹ pé mi ò sì lè, mo ti arrange everything wo in total.
Ṣé bọ́lá máa ti bá mi kó bàtà mi wá?
Ah, ọmọ, ó ṣàlàyé kí n máa pariwo. Ọlọ́run, ẹrù gidi ní ìta ló tó jìnnà Ọlọ́run.
Are you sure?
Honestly.
All right then, jẹ́ kí n pack àwọn eléyìí. Má ti hang ẹ̀ nínú mi, pack ẹ̀.
Ẹ hang ẹ̀ sílẹ̀. Wow.
Kúnlé.
Yes, love.
Mo ti ṣe tán o.
Right.
I'm ready.
Ah, o ti set club ṣá.
Of course, yes.
Ah, bó ló ń ṣe lọ? Yeah, mo rush tó yẹn.
Mo ti ṣe tán.
Ẹ jẹ́ kí n fẹ́ lóyún.
Ẹ bò dúró, mo gbàgbé láti sọ fún ẹ pé àwọn ọ̀rẹ́ mi organize Spinsters night fún mi ní Saturday.
Ah, ah, this coming Saturday?
Yeah.
Ó ṣe ẹ̀gbọ́n ẹ̀ ni?
Wọ́n ṣe pè mí sí ni.
A week to our wedding.
Yes.
But Saturday náà ni batch mi now.
But èmi ò really need láti wà ńbẹ̀ now.
Anyway, olùkàkùn á ṣe tiẹ̀ lọ́sọ̀ọ̀sọ̀ ni. But please, be very, very careful.
You too, be careful. And how much is this?
100K.
Thank you. You're a darling.
Yeah.
So,
Kó kí wọn All right then.
Bye.
Bye. Bye.
Bye. Bùnmi lórúkọ mi. It's a pleasure meeting you. Ẹ ṣé nǹkan jù mí?
Ah, yes, mo wà in a rush actually. Àwọn èèyàn kan dúró dè mí lé. Mo kàn sáré wá ra drink mi báyìí.
You're not bad at all.
Ah, thank you. Ẹ ṣé gan ni. Yeah.
Ṣé lè fún mi nọ́mbà yín?
Card mi.
I mean your number.
Yeah, phone number mi wà lórí ẹ̀. My landline, mobile, everything wà lórí ẹ̀.
All right then. Thank you very much.
Okay. Take care. Eh?
Bye.
Hello? Ta ló ń sọ̀rọ̀?
Bùnmi ló ń sọ̀rọ̀.
Bùnmi wo nìyẹn?
Yeah, tí a pàdé ní Spencer's night mi lánàá.
Okay, ti club àná. Báwo ni?
Yeah. Thanks for coming. God bless you.
Ah, kò tọ́pẹ́.
Yeah. Mo kàn ní kí n pè yín ni. For the couple of minutes tá a kàn fi sọ̀rọ̀ lánàá. Mo kàn admire attitude yín ṣá, 'cause mo mọ̀ kẹ́ máa nice gan. Yeah. Mo kàn ní kí n béèrè bí a ṣe máa hook up ni.
Èmi, mo free anytime tó bá fẹ́ rí mi.
All right then. Ṣé ẹ máa address office sí mi ni or you call me back?
Okay.
All right then. Thank you. Tell me something nice. Yeah.
Like you.
That's better. Thank you.
All right, I love you.
I love you too.
Okay then. Bye.
All right then. Bye.
Ṣé bí èèyàn ṣe wá love yẹn náà ni? Èmi gan mi tiẹ̀ serious ṣá.
Kí ló sọ?
Ṣé mo kí mi ti mọ̀ bí mo ṣe fẹ́ sọ because I.
O ò dẹ̀ sọ.
Ṣé tí n bá sọ fún ẹ, wàá believe mi ṣá?
Ó yá sọ, mo ń gbọ́ ẹ.
Ṣé mo kí mo ti ń cheap fún Kúnbi ṣá?
Ó wọ́ wèrè ni. No, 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 ṣé wàá okay? Àbọ̀ mọ̀ nǹkan tó ń sọ lẹ́nu ni.
Mo wà in love pẹ̀lú ẹ̀ ni.
You are in what? Mo má ever mention nǹkan tó sọ yẹn mọ́. Ṣé kò ṣe bọ̀bọ̀ tó pàdé lọ́jọ́ Spencer's night ẹ ló wà in love pẹ̀lú ẹ̀? Ẹni tó ò tí ì mọ̀ tó ti ń love. Hmm? No, no, dúró náà, ìgbà wo ló mọ̀ náà? Tí wedding ẹ kù how many days to go? Are you okay? Ṣé kò ń ṣe ìdìṣà?
Johnny, why are you talking like this?
Oh.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ pé obìnrin, ìwọ ò kí ń ṣe obìnrin? You can feel the same way too. Ṣorí Kúnlé, I like him very much, but I don't love him. I'm in love with that guy.
Ṣé kò ń ṣe ìdìṣà? Okay, ṣorí advice tèmi fẹ́ fún ẹ. Hmm? Ṣorí nǹkan tájọ́ sọ yìí kò ṣẹlẹ̀. O ò bá mi sọ kankan, mi ì dẹ̀ gbọ́ anything. Ṣó ti gbọ́ mi? Ṣó ti gbọ́? Wedding gown ẹ, ṣó ti try ẹ? Ṣó ti fit ẹ?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ah, èmi ò ṣọ̀rẹ́ òṣì. Mo lè jẹ́ kó kà mí mọ́ àwọn ọ̀rẹ́ burúkú. Ṣó ti gbọ́? Èmi ò gbọ́. Má tiẹ̀ rò mọ́.
But ṣé o mọ̀ pé nítorí èmi àti ẹ̀ la close ni mo ṣe ń sọ fún ẹ báyìí?
No, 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 no.
Nítorí pé àjọ jẹ́ ọ̀rẹ́ ni lèmi náà ṣe wá ń sọ fún ẹ padà ń sìn. Ṣó ń gbọ́ mi? Pé èmi wá síbí báyìí láti wá mọ̀ bóyá wedding gown ẹ ó fit ẹ dáadáa, bàtà ẹ ṣó size ẹ, cosmetologist tó fẹ́ wá ṣe make up fún ẹ, ṣó ti get ẹ, ṣó ti pè é, cause mo fẹ́ rí ẹ fún yẹn. Dẹ̀ má gbàgbé mi àtọkọ ẹ ọ̀tún là ń bọ̀ bíbá ibi tá la fẹ́ lọ. Dẹ̀ kó dẹ̀ pé ọkọ ẹ àwọn arrangement tó kù tẹ́ fẹ́ ṣe kẹ́ ṣe. Mo wá fún nìyẹn, èmi wá fún gbọ́rẹ̀ òṣì tó ń bá mi sọ. Love, ó dàbọ̀. Dúnní, Dúnní.
Má ṣe o, má dán wò. Má ṣe o, má dán wò. Má ṣe wà níbẹ̀ tí ó dẹ́kun fẹ́ni tó bá ṣe bí. Ìgbẹ̀yìn ni ẹ wò kẹ́ tó hùwà láyé. Torí kó má lẹ́san.
Ṣé okay?
Ẹ mo wà okay, but mo ti fẹ́ máa lọ.
Ah, kí ló dé? Bá mi ṣe é dẹ̀ sí náà.
Èmi sì ní other things tí mo fẹ́ ṣe.
Ọ̀gá o.
Látàárọ̀ tí mo ti dé.
Ọ̀gá o. Ah, ó pa fóònù ni.
Mo pa. Mi ò fẹ́ disturbance ni.
Ọ̀gá o, rẹ̀ mi mẹ́rin.
Ta ni o? Ah, ọkọ mi.
Mummy.
Ǹlẹ́ ọ̀pá lè ṣe dáadáa ni.
Adúpẹ́ ma.
Pẹ̀lẹ́.
Yes ma. Ṣé wàá okay ma?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ mummy, Bùnmi ńkọ́?
Ah, Bùnmi, ọ̀dọ̀ ẹ ló dágbére fún mi pé òun bọ̀.
Ah, ọ̀dọ̀ mi.
Ẹ.
Kò wá sọ́dọ̀ mi. Èmi ti rò pé bóyá ó máa wà nílé ni because mo ti ń pe fóònù ẹ̀ látàárọ̀, kò lọ.
Nǹkan kò dẹ̀ ṣe aago ẹ̀ tó fi kúrò nílé. Ibo ló wá lè lọ? Ọ̀dọ̀ ẹ ló sọ fún mi pé òun lọ. Àbí bóyá ẹ̀dẹ̀ mí sára yín ni o. Àbí?
Ó dàbí kó ti ring o.
Ẹ̀ẹ́n.
Hello.
Ah. Hello, Bùnmi.
Báwo ni?
Yeah, mo alright. Ah, ibo ló wà látàárọ̀ tí mò ń pe fóònù ẹ̀ tó ń kọ switch off? Kí ló dé?
Mi ò pè o, bóyá network problem.
Kò service bí tó wà ní. Ẹ wàá lè ti lo fóònù wàá fi pè mí náà.
Eh.
Àmọ́ ma worried now because ìgbà tí máa délé sí mummy lọ́dọ̀ mi ló wà.
Ó wà nílé wa kẹ̀.
Àná ò dẹ̀ sí lọ́dọ̀ mi.
Mo ṣáà sọ fún ẹ pé mo fẹ́ jáde, pé mo ní àwọn nǹkan tí mo fẹ́ shop fún.
Okay. Alright then. Ẹ kò ń ṣe pé bóyá problem wà bọ̀, mo fẹ́ débì kan, mo dẹ̀ ní kí n má ṣàlàyé sọ fún ẹ kí n tó lọ ni.
Oh, all right then. Màá rí ẹ tí n bá ti délé.
Alright, okay. Okay then. Bye. Love you.
All right then.
Ọ̀gá o. Ẹ ti ń sọ love you lẹ́gbẹ̀ẹ́ wa.
Ṣé ó yẹ kí ìwọ máa jowú ṣá? Anyway, wà mí ló mọ̀.
Bàbá ń sọ ṣé kí n kó pa fún un?
Àwa yìí máa pa.
Ó lè má ní service mọ́.
Ìbò lẹ́ o.
Ibo ló tẹ̀ wá?
Mi ò ní kò sí network lórí aago òun, pé òun náà ti ń try mi pé kò lọ ni. Anyway, màá rí yín later wa.
O ṣé ọkọ mi. Àyà mi kọ́kọ́ já. Ọkàn mi ṣe balẹ̀ nsìn.
Ẹ ṣeun.
O ṣé ọkọ mi.
All right.
O ṣé o.
Okay.
Ó dàbọ̀.
Bye.
Bùnmi, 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 iṣẹ́ yìí máa ń pa ni. Ayọ̀ ló máa ń pààyàn. Sórí bí Ọlọ́run bá ṣe oore fún yàn, tí onítọ̀hún ò bá ṣọ́ ara ẹ̀, kó ṣọ́wà wò, kó ní sùúrù gidigidi, èṣù máa ń gba oore náà dànù o, tàbí kó ba oore yẹn jẹ́ pátápátá. Ṣọwárí gbogbo oore t'Olúwa ṣe fún ẹ pátá, èṣù ò ní gbà dànù lọ́wọ́ ẹ. Ayé ò dẹ̀ ní bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Èṣù ò ní bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́, ayé ò ní gbà dànù lọ́wọ́ ẹ o. Ibo ló lọ? Ibo ló rìn sí? Ọ̀nà wo ló gbà lọ gan-an? Tọkọ ẹ fi ń pe aago ẹ tí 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 táago ẹ ń sọ switch off.
Mi ò pa fóònù mi. Bóyá network problem ni.
Network ò ní sọ switch off. A sọ pé it's not available. Ó pa ni.
Bóyá mo ní low battery ni.
Mummy, mi ò pa fóònù mi. Mo fẹ́ pa fóònù mi fún.
Bùnmi, ṣé bá a ṣe wà yìí ò tẹ́ lọ́rùn ni? Sórí gbogbo àwọn ọmọkùnrin tó ń wò ń ta yẹn, wọ́n pọ̀ lóòótọ́, ṣùgbọ́n ọkọ wọn nínú wọn. Ọkùnrin kan pọ̀ ń ta ni. Àbí bá a ṣe wà yìí ò tẹ́ lọ́rùn ni?
Mummy, mi ò ní cause láti pa fóònù mi. Ẹ ṣiṣẹ́ mọ̀ pé ọ̀rọ̀ wedding wa yìí, èmi ló wọ̀ lọ́rùn. Torí Kúnlé ò mọ ibì kankan ní Nàìjíríà. Èmi náà ni mò ń ṣe gbogbo runnings ẹ̀. Mi ò ní cause láti pa fóònù mi now.
Bùnmi, bá a bá ṣọdẹ rí, àmẹsẹ̀ kò lọ. Jọ̀ọ́, ṣàǹfọlọ́run bẹ̀.
Oh, Mummy, ìyá gidi ni yín. Lágbára Ọlọ́run, ẹ dẹ̀ jẹ́ wọn. Ẹ̀yin má worry o. Ẹ ṣáà fọkàn yín balẹ̀.
Kí n fọkàn balẹ̀.
Everything máa wà okay.
O ṣé ọkọ mi.
Ẹ ṣeun.
O ṣé baálé mi.
Yes, ma'am. Yeah.
Mi ò ṣe máa fún ìṣá. Each time pé ìwọ ni ìyàwó mi. In fact, my life. Bùnmi. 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 Ah, kí ló ṣe?
Mo kàn ń rò nǹkan kan ni.
Kí ló rò? Serious? Kí ló ń rò?
Mo kàn ń rò nǹkan kan ni.
Baby, no, kí ló ń ṣe ẹ́ náà? Anything tó bá débẹ̀ láyè, mo believe kò jẹ́ bá mi ni. So if there's anything o need láti hide from me. Mo ti jẹ́ kó yé ẹ pé tó bá ti ní nǹkan kan, tell me, I'll do it. I'm for you.
Mo ní ìdówó díẹ̀ ni.
Tọ́ mi, o ní ìdánwò. Torí ẹ̀ ló ṣe make ara ẹ happy. Eh? Ṣé o mọ̀ pé wọ́n ní love of my life ni? Eh? Ìwọ tó make me happy, ni wàá ní make her happy. No, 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 come on. Love. I love you. Eh? Ṣé o kọ́ ló make me happy? Eh? Tó pọ̀ ní ìjọba. That is 20,000 naira.
Mo ṣe gan-an.
Is that okay? Yeah, smile. Smile.
Thank you.
You're my baby. Anything you want need, you are free. Straight forward.
Thank you.
What's up?
All right. Thank you.
Ọkọ mi, olùfẹ́ bá mi sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ó ti tó ìgbà díẹ̀ tí mo ti fẹ́ sọ̀rọ̀ yìí fún yín. But mi ò mọ bí mo ṣe máa gbé kalẹ̀ ni. Àti pé mi ò dẹ̀ mọ bí ẹ ṣe máa gbà á.
Ọkọ mi, ṣé bí mi ni mo bí ẹ? Abo níyà mi ni. Tọ́rọ̀ bá rú ẹ lójú, èmi náà ló máa wá gbé bá a. Màá dẹ̀ mọ̀ bí màá ṣe yanjú ẹ. Sọ̀rọ̀ fún mi, ọkọ mi.
Mummy.
Sọ fún yín. Kúnlé wù mí láti fi ṣe ọkọ.
Kí ló wí tó sọ? Ìdí pátápátá yóò mọ ọ́nù nìyẹn, ìdí nìyẹn. Mi ò lórogún. Tó bá jẹ́ pé mo lórogún, màá lórogún mi ló ń di ẹ̀. Mi ò lórogún. Ṣé o gbọ́ rí? Dá mi lóhùn. Àbí wúrí rí? Káti ẹ̀ pé o gbọ́ rí. Ṣé wọ́n fojú ara ẹ̀ rí wẹ̀? Ẹ ti ṣe bachelor's eve. Ìgbéyàwó wa kú fẹ́ẹ́rẹ́fẹ́. Ó wà ní Kúnlé owó ẹ̀ mọ́. Má sọ̀rọ̀ ẹ̀ jáde, jẹ́ kó padà sí ẹ lẹ́nu. Má sọ bẹ́ẹ̀ máa, ọ̀rọ̀ tó lè gbẹ̀mí èèyàn nìyẹn. Jọ torí olóòkọ mi, má sọ bẹ́ẹ̀.
Mummy, Mi ò nífẹ̀ẹ́.
Ẹ́? Mo dára. A ní ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu, mo ní kó máa sọ mọ́. Má sọ lẹ́nu mọ́. Ẹ́? Ọkọ mi. Wo. Ọkọ mi, balẹ̀ mi. Torí Ọlọ́run, má sọ orú ẹ̀ mọ́ o. Ọ̀rọ̀ tó sọ wẹ́rẹ́ yìí, tó bá mú ọ̀bẹ, tó bá gún mi pa sínú yàrá mi, ó tẹ́ mi lọ́rùn. Ọ̀rọ̀ gbẹ̀mígbẹ̀mí ni. Ẹ̀mí lè bọ́ torí irú nǹkan tó jáde lẹ́nu ẹ̀ yìí. Ìyẹn ò gbọ́dọ̀ bá wa gbọ́. Wo bí Kúnlé ṣe sọ mí dà. Wo bó ṣe sọ wọ́n náà dà. Mo ti dẹni yìí, mo ti dẹni ẹ̀yẹ láwùjọ. Ó fẹ́ dá mi padà sẹ́sẹ́ àárọ̀. Jọ ọkọ mi, ọkọ mi, jọ, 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 jọ.
Mummy, Ṣé ẹ fẹ́ kí n fi owó ara mi ba ilé ayé ara mi jẹ́ ni?
Àní kò máa sọ yẹn mọ́. Jẹ́ kó padà sí ẹ lẹ́nu. Má sọ lọ́rọ̀ bẹ́ẹ̀ jáde lẹ́nu mọ́ o. Bùnmi, jọ torí Ọlọ́run, jọ, jọ, jọ. Ọkọ ẹni kúnlékúnlé máa tọ́jú ẹ. Wo bó ṣe ń ṣe fún ẹ, wo bó ṣe ń ṣe ẹ. Ẹ ibi táyé gba iyọ̀ sí mi yóò dá o. Jọ ọkọ mi, jọ, jọ, jọ. Ṣàánú mi. Ṣó ti rí pé mi pẹ̀lú ẹ̀ náà ni kò sẹ́lómi, kò sẹ́ni kankan. Ó ti gbà.
Mo ti gbọ́.
Ó dẹ̀ ti gbà. Ó ti gbà.
Mo ti gbọ́, mummy.
Ọkọ mi, mo máa ti júwọ́ náà. Ṣé mo dúpẹ́? Yé. Ah, mo ṣe. Ah, mo dúpẹ́. Mo ṣe ọkọ mi. Ah, mo ṣe. Ọkọ mi o, ọmọọlá, baálé mi. Bùnmi.
Màámi, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Mo dẹ̀ fẹ́ kí ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Kúnlé.
Ẹ́?
Ẹ fi ìwé èèyàn Kúnlé tàbí ẹnikẹ́ni wípé Kúnlé kò wù mí gẹ́gẹ́ bí ọkọ. Ṣùgbọ́n kò sí ẹni tó lè yẹ bí kò ṣe èmi àti Ọlọ́run mi. Èmi Olúwabùnmi ti wá ìrìn kún ìrìn ẹsẹ̀ mi kí ẹnikẹ́ni má ṣe wá mi. Bí Ọlọ́run bá kọ́, a ó máa ríra. Èmi ni tiyín tòótọ́, Olúwabùnmi. Ó dàbọ̀.
Mo kú! Ah! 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 Bùnmi pa mí! Bùnmi ti pa mí! Bùnmi pa mí! Ta ni o? Ta ni? Hey! Ta ni o?
Mummy ẹ̀ wá ni, ẹ káàárọ̀ mà. Mummy, ẹjọ́ Bùnmi ń kọ̀. Mummy, Bùnmi ń kọ́ níbi tá a fẹ́ lọ láàárọ̀ yìí.
Ah!
Dùnní. Lákúnlé.
Mọ́mì, Bùnmi ló kọ kínní.
Omi ni. Omi ló kọ́ ooo. Àjọsùn lálẹ́ àná ni.
Mọ́mì, ìgbà ló kúrò lé.
Bí èrò bá ti Bùnmi kúrò lé o, Bùnmi kó bá mi. Bùnmi fojú mi rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀.
Mọ́mì, torí wedding mà ni mo ṣe wálé. Torí wedding mà ni mo ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe sílẹ̀ tí mo ń bọ̀ Naija. Torí wedding ni mo ṣe náwó tí mo nọra.
Oh, shit.
Ah, omi pa mí o. Yéè. Orí mi o. Ah. Dùnní. Dùnní, owó mi ní láti kí n pè. Yéè. Orí mi o. Orí mi o. Orí mi o. Ah, orí mi. Orí mi. Yé. Ta ni mo fẹ́ pè? Ibo ni mo fẹ́ gbà? Ibo ni mo fẹ́ gbà? Bùnmi pa mí. Bùnmi bà yé mi jẹ́. Bùnmi bà yé mi jẹ́.
Kúnlé. Kúnlé. Mo dáràn. Kí ló rò lọ? Ẹ gbà. Kúnlé. Kí ló ṣẹlẹ̀ sí ẹ tí ò ṣe nìkan rí? Kí ló wá fa ìrònú tó fi wá kájọ síbí? Dá mi lóhùn.
Mọ́mì, ó yẹ kẹ́ mọ̀ wípé látijọ́ tí mo ti délé ayé mi, mi ò kọ́ ọ̀rọ̀ obìnrin kankan sọ́kàn. Ṣùgbọ́n nípa tẹ̀lé ń pariwo pé ẹ kí n marry, kí n fẹ́yàwó, kí n fẹ́yàwó, òun ló fà á tí ọ̀rọ̀ Bùnmi fi wọlé. Ṣé ń sìn, ǹjẹ́ mi mọ̀ pé Bùnmi lè ever disappoint me? In fact, mummy, ó jọ mí lójú o. Ó jọ mí lójú torí pé mi ò experience irú kan báyìí rí láyé mi. Pẹ̀lú gbogbo wàhálà tí mo ti ṣe, èmi ni Bùnmi dójú tì. Ilẹ̀ yìí má jẹ́ gbogbo àwọn ọ̀rẹ́ mi tó ti dé. Die minute mi wá gbérọ́. Ah, mummy, ẹ wo, ìtìjú ńlá leléyìí o, because kò tiẹ̀ yé mi bí mo ṣe fẹ́ ṣe, kò yé mi bí tí mo fẹ́ fojú sí mummy. Ah, tó máa ní Bùnmi lè ṣe irú eléyìí máa jiyàn.
Kúnlé, ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ? Ṣé o rí bí Bùnmi ṣe disappoint ìwọ? Bẹ́ẹ̀ ló disappoint èmi tí mo jẹ́ ìyá ẹ̀ náà. Àmọ́ irú eléyìí ò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Tiwa kọ́ làkọ́kọ́, tiwa náà kọ́ ló dẹ̀ máa gbẹ̀yìn. Ilé ayé la bá, ilé ayé náà la dẹ̀ máa filẹ̀ sí. Eléyìí ò wá tó ìrònú o. Bùnmi ti ṣe tiẹ̀, ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Tiẹ̀ gan-an ló jẹ́ kí n wá gbà lóòótọ́ lóòótọ́ wípé ọmọ tó bá ti jẹ́ ọmọ ilẹ̀lẹ̀ tán bá tẹ́ rọ́ọ̀gì fún abọ́lẹ̀ ṣáà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀ ṣe rí. Ṣé wàá rí ti àwọn ọ̀rẹ́ ẹ tó ní ẹ wọ́n máa fojú wípé ò responsible wẹ̀ ẹ̀, tó bá yé wọn dáadáa, wọ́n á mọ̀ wípé Bùnmi gan-an Òun ni o responsible. Oníṣẹ́ ẹ lọ́wọ́. Ọmọdé dá síbẹ̀. Mo tó ẹ ó yàn ó yanjú. Kí ló wá kù? Bọ́ sí gbòòrò, wàá ṣàwárọ̀ ńbẹ̀. Ó dẹ̀ mọ̀ mí, ó mọ̀ pé tí mo bá fẹ́ fẹ́ ìyàwó 10 fún ẹ lọ́jọ́ kan ṣoṣo, agbára mi gbé. Wo, èmi ò fẹ́ ìrònú o, ààyè ìrònú ò sí rárá rárá. Gbàgbé Bùnmi, ó ti ṣe tiẹ̀, ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Ṣé ò tiẹ̀ wá mọ̀ pé ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Bẹ́ẹ̀ ni, ó yẹ ká máa dúpẹ́. Tó bá jẹ́ wípé ní ọjọ́ ìgbéyàwó yín gangan gan lọmọ olórí burúkú yìí ló fòṣánlẹ̀ ló kú, kí ló rò pa yá máa sọ? Wọ́n á níyàwó kú mọ́ lórí. Ọlọ́run rẹ̀ jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. Kí làwa máa yọ̀ ká máa dúpẹ́ fún? Torí náà ńkọ́, gbàgbé ọ̀rọ̀ Bùnmi o. Ṣọ́rọ̀ mi ti yẹ. Kó o túraká, kó o túraká. Obìnrin bá kọ ni, obìnrin náà lè yàn fẹ́. Wo, èmi ò fẹ́ ronú o, mi fẹ́ ronú rárá. Kó dìde, kó dìde, kó cheer up. Ṣọ́rọ̀ mi ti yẹ. Ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ àwa rọ́rọ̀ ronú o. Ronú ò ń ṣe tiwa. Àwa la lówó wa tàná. Tó bá tún yá sára àsìkò tó máa ṣèyàwó, màá tún ná míì. Nǹkan kò ní ṣẹlẹ̀. Mi ò fẹ́, mi ìfẹ́ kí kájọ o. Má kájọ rárá rárá. Ọ̀rọ̀ ronú ò sí o.
Irú condition wo ni Kúnlé máa wà báyìí? Kúnlé dẹ̀ máa ń lè sọ̀rọ̀. Ọlọ́run ṣe o. Ṣé kí n pè é? Kí ni mo fẹ́ sọ? Ó ti ń ring.
Wàá gbà fọlọ́run náà ni. That's one of those things. Orí bó ṣe wá lè.
Ó tún lè jẹ́ àwọn kí wọ́n tún pè mí o. Ṣá àwọn Sunday ti wà lábúrò?
Ẹ ó ti lọ láti jẹ́ ta ni.
Hello? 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 Hello, ta ló sọ̀rọ̀? Ẹni yẹn sọ̀rọ̀ ṣá.
Bí a network àbí bí wo nọ́mbà tó fi pẹ́ bí ẹni tó
Private ni.
Àwọn tí Nàìjíríà bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn, tó máa hide nọ́mbà tó máa flash ẹ̀.
Wọ́n lè jẹ́ international call fún wọn nígbà míì wà àwọn international call yẹn lè jẹ́ àwọn pàdé wọn.
So wàá take it easy ni o. Orí bó ṣe lean. Ó ti lean mẹ́rin.
Ah, ọmọ, in fact, mo kàn jẹ́ pé mo ṣe ọkàn ọkùnrin ni kò easy o. Sórí nǹkan tó bá mi fà á lẹ́yìn ìta kò easy o, ọlọ́mọ jẹ́ ìtẹ́. Ó mọ̀ pé kí ní yẹn nǹkan tó lè pààyàn ní ṣá. Ah, mi ò lè jókòó lè torí ẹ̀ mo ṣe wá lẹ̀ pẹ̀lú ẹ̀ ló tẹ̀ kò easy ọmọ má jẹ́ Ọlọ́run. Wọn náà gbogbo àwọn tó ń wálé láti abroad, ojú òun náà fẹ́ máa fi wò mí sìn. Most of them ti bínú padà. Anyway ṣá, èmi kàn believe pé it's one of those things fẹ́ pọ̀ ọmọkùnrin gbọ́dọ̀ experience ní ayé, but eléyìí kan lè jù ẹ̀mí mi lọ ni, because kan máa ní gẹ́yìn máa ṣe nǹkan tó ṣe fún mi, Ọlọ́run máa dá ọ̀tẹ̀. Ah, ọmọ obìnrin le o, Ọlọ́run.
Ó ga. Well, it's one of those things. Nǹkan tí mo tiẹ̀ mọ̀ ni pé tẹ́ṣin bá dáyàn, èèyàn máa ń tugun ni. So o ní láti gbé sọ́kàn. So kò wá fẹ́rẹ̀ ẹ̀kú, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So it's not big deal.
So ìwọ sọ fún òun padà lẹ́yìn báyìí?
By 9 o'clock mo ń check in.
Go. Anyway, a máa sọ̀rọ̀ lórí aago nìyẹn because mo ṣe ń lọ, mo ń lọ lílọ sùn ni.
Ẹ bọ́ ló wà lọ sí.
Mo kàn fẹ́ settle one or two things pẹ̀lú àwọn family. Káyọ̀ mọ́ bíbá ẹ̀.
Ìwọ kàn ń ṣe ọmọ ṣá.
Àbí àṣà ní kú báyìí.
Ṣé n pe mummy ni? Jẹ́ n pe Dùnní ni.
Hello?
Hello, Dùnní.
Hello, ta ló sọ̀rọ̀?
Bùnmi ló ń sọ̀rọ̀.
Bùnmi! Ah! Ṣé wàá tó òun yìí dáṣá? Ṣé ayé ni wọ́n ń ṣe yìí? Pẹ̀lú mo ṣe bẹ́ẹ̀ sọ́tọ̀. Nǹkan tó ṣe yóò dáná, o lè wá kọ́ ẹ̀mọ́ mi sókè, kọ́ everybody sókè. Wọ́n ṣe láyé bẹ́ẹ̀ náà. Wọ́n ṣe láyé bẹ́ẹ̀.
Ní sùúrù. Ní sùúrù náà, jẹ́ kí n explain fún ẹ.
No, má ṣe pé kí ní sùúrù, ọ nǹkan tó ṣe yóò dáa. No, ó wà wrong.
Kúnlé ńkọ́? Ní sùúrù.
Ó dáa, níbo ló wà ń sìn?
Mo wà lọ́dọ̀ Kúnbi.
Ẹ̀ẹ́, ọ̀dọ̀ Kúnbi ló tún wà. Ọ̀dọ̀ bọ̀bọ́ yẹn ló tún wà. Ṣé ilé ayé ló ń ṣe yìí? Ṣé ilé ayé ló ń ṣe yìí?
Jẹ́ kí n explain fún ẹ náà. Jẹ́ n fún ẹ ní àdírẹ́sì ibi tí.
No, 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 má fún mi ládírẹ́sì o. Nǹkan tẹ́mi kàn fẹ́ ni pé kó máa bọ̀ ńlé. Mi ò ní ìdí àdírẹ́sì òṣì kankan tó yẹ mi lè wá bẹ́lẹ́ níwẹ̀ máa bọ̀ ńlé ní straight. Ó dàbọ̀.
Ilé ọkọ mi, ṣé dáadáa ni? Ọjọ́ mẹ́ta pẹ̀lẹ́. Ṣé ò sí nǹkan kan tí mo fi rí ẹ?
Mọ́mi, jẹ́jẹ́ mi mo jókòó lánàá, ṣe mọ́, fóònù mi bá dédé ring. Ìgbà tí máa gbé, tí máa béèrè pé hello, ta ló ń sọ̀rọ̀, ló bá di Bùnmi. Mo bá ní Bùnmi, ibo ló wà látọjọ́ yìí? Ṣé ìwà lòun? Ṣé kò tó ṣe fún mọ́mì tó ṣe fún gbogbo àwọn èèyàn, mo ní ṣó dáa ni? Mo ní àwọn ọgọ́ta jẹ́ ọ̀rẹ́ ìwà tó wù yín ò dáa because wọ́n máa rò pé bóyá nǹkan náà ní wá. Mo ní nǹkan tó ṣe yín ò dáa, nǹkan tó ṣe yín ò bójú mu. Ó dáa, níbo ló wà? Ló bá lóun wà pẹ̀lú ọkùnrin kan. Mo ní wà lọ́dọ̀ ọkùnrin. Ó dáa o, fún mi ládírẹ́sì ibi tó wà o, kí n lè bá wẹ wá síbẹ̀. Pé mọ́mì wà worried. Ló bá ní ẹ kíní kan kìnìkan kò ṣáà fẹ́ sọ̀bẹ̀ fún mi, bí mi ṣe bínú pa fún mọ́ létí nìyẹn mọ́mì. Because ìwà tó wù yín ò dá mọ́mì, mi ò like ẹ̀, ó ń bà wá lórúkọ jẹ́ ni. Nǹkan tó ṣe yín ò dá mọ́mì, ìwà tó wù yín ò dá rárá, mo dẹ̀ ní kí wọ́n sọ fún yín ni.
Ó dá ẹ lójú pé Bùnmi ló bá ẹ sọ̀rọ̀ lórí fóònù?
Mọ́mì, àní Bùnmi ló pè mí sẹ̀, mo bá sọ̀rọ̀ dáadáa.
Bùnmi wà láyé?
Mọ́mì, àní òun ló pè mí sẹ̀, mo bá sọ̀rọ̀ dáadáa. In fact, private number ló fi pè mí, torí mi kọ́kọ́ mọ̀ pé òun ni.
Fi Bùnmi sílẹ̀, jẹ́ kí Bùnmi ó máa ṣe ní ayé ẹ̀ bó ṣe fẹ́ ṣe. Ṣùgbọ́n èmi mọ̀ wípé ẹni tí Bùnmi ṣe fún mi kò tọ́ sí mi o, torí mi ò ṣerú ẹ̀ fóbi kankan. Èmi ò dojú ti ìyá mi, ò dẹ̀ dojú ti bàbá mi. Ṣèbẹ́ èèyàn ló bí wọ, ṣé wọ́n dojú tàwọn òbí ẹ ni? Gbogbo abiyamọ pátá lórí ìdùnnú lórí ọmọ wọn. Ṣùgbọ́n Bùnmi wá rò wípé ó yẹ kó máa ba èmi inú jẹ́ ni. Ẹ kó múra sí i, bó bá ṣe dáa sí, má ṣe wà ń bẹ́ o tó ń kìlọ̀ fẹ́ bá ṣiṣẹ́ ibi. Mo mọ̀ wípé níjọ́ tọmọdé bá peku tó bá dàjẹ́, tó pẹja tó dàjẹ́, níjọ́ tó bá pààrọ̀ gidigba, ó ń gbẹ̀bọ̀ wálé fáwọn òbí ẹ̀ ni. Tó bá ṣe pé ọmú àyà mi ni Bùnmi bá mú, tó ṣe wípé èmi ni mo fi orúkọ mi méjèèjì kúnlẹ̀ tí mo dẹ̀jẹ̀ sí Bùnmi lójú, mo mọ̀ pé Bùnmi àsunkún wá bá mi nínú ilé. Ó ṣe ọkọ mi, fi sílẹ̀.
Ẹ ṣé ma.
Ẹ ṣé.
Ó dà mọ́.
My dear.
Yes ma.
Kílé o.
Yes ma.
O ṣé o.
Kẹ́mi, èmi ni mo ní mo fẹ́ rí ẹ. Ká jọ ní gbólóhùn bíi méjì mẹ́ta kan. Ṣé o rí látìgbà tí Kúnlé ti mú ẹ wọnú ilé yìí, tó ti fi ẹ́ hàn mí gẹ́gẹ́ bí ìyàwó tó wù òun láti fẹ́? Látìgbà náà ni mo ti ń ṣọ́ ìṣesí ẹ. Mo wá rí i wípé ó yẹ kémi àti ẹ ká jọ ní gbólóhùn gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin. Nítorí wọ́n ní ohun tó bá ṣe ni lẹ́ẹ̀kan, tí èèyàn bá gbọ́n ṣáṣá ni o, kò gbọ́dọ̀ padà tún ṣe ni lẹ́ẹ̀kejì. Èní gbà, ọ̀la gbà, tójú òun ò bá fọ́, rabaraba ló máa ń dà. Òun mo ṣe rò wípé ó yẹ kí n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ. Ìbéèrè tí mo fẹ́ bi ẹ́ ni pé, ṣé ìbáṣepọ̀ ìwọ àti Kúnlé yìí? Kẹ́mi, èmi ni mo ní mo fẹ́ rí ẹ. Ká jọ ní gbólóhùn bíi méjì mẹ́ta kan. Ṣé o rí látìgbà tí Kúnlé ti mú ẹ wọnú ilé yìí, tó ti fi ẹ́ hàn mí gẹ́gẹ́ bí ìyàwó tó wù òun láti fẹ́? Látìgbà náà ni mo ti ń ṣọ́ ìṣesí ẹ. Mo wá rí i wípé ó yẹ kémi àti ẹ ká jọ ní gbólóhùn gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin. Nítorí wọ́n ní ohun tó bá ṣe ni lẹ́ẹ̀kan, tí èèyàn bá ṣá ni o, kò gbọ́dọ̀ padà tún ṣe ni lẹ́ẹ̀kejì. Èní gbà, ọ̀la gbà, tójú òun ò bá fọ́, rabaraba ló máa ń dà. Òun mo ṣe rò wípé ó yẹ kí n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ. Ìbéèrè tí mo fẹ́ bi ẹ́ ni pé, Ṣé ìbáṣepọ̀ ìwọ àti Kúnlé yìí, ṣé ẹ kàn yanra yín ní ọ̀rẹ́ ni, àbí o fẹ́ fẹ́ ọmọ mi kó o jókòó sínú ilé mi gẹ́gẹ́ bí ìyàwó, kó o dẹ̀ dirun kó o dìgbà? Èwo lẹ́ ń ṣe inú méjèèjì?
Mummy, ẹ ṣé gan ni ma. Ṣẹlẹ̀ mi tẹ̀ ń wò yìí ma, ọmọ dáadáa ni mí. Ilé eré dẹ̀ ni mo ti wá. Ṣẹlẹ̀ bàbá mi, ènìyàn Ọlọ́run gidi gan ni. Mi ì wá láti wá mú Kúnlé lọ́rẹ̀ẹ́ mọ́ mi. Mo fẹ́ fẹ́ Kúnlé bí ọkọ mi. Ìgbà tí mo wọnú ilé yín mọ́mì, tí mo rí yín, mo rí àǹtí Lára, tí mo rí gbogbo èèyàn tó wà nínú ilé yìí, ọkàn mi balẹ̀ pé inú ilé mi gangan ni mo dé. Mọ́mì, màá bá kọ fún yín, màá bá bù fún yín.
Ọ̀ka rẹ̀ sórí, inú mi dùn fún àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu. Ó fi hàn wípé ọlọ́gbọ́n ọmọ ni ẹ́. Ilé eré ló dẹ̀ ti jáde lóòótọ́. Ọlọ́run á wá ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀. Ẹ̀ sórí ní ìjọ́ ìgbéyàwó yín báyìí, má jẹ́ kí n sọ jù, torí tí mo bá ń sọ báyìí, á dàbí ìgbà tí mò ń dán ẹnu ni. Màá ṣe ìyá fún ẹ, màá ṣe bàbá fún ẹ, màá ṣe ìyá ọkọ, ẹ̀gbọ́n ọkọ, gbogbo ẹ̀ ni máa jẹ́ fún ẹ. Kò wá sí ní tó fẹ́ láyé yìí tí agbára Ọlọ́run ò ká, tó o bá ti disappoint mi, torí from experience ni mo fi ń sọ̀rọ̀. Mi ì fẹ́ ká sọ jù báyẹn lọ. Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín. Nínú ilé mi bí, wàá bá kọ, wàá bá bo, wàá bí ìbejì lágbára Ọlọ́run.
Mummy, ẹ ṣé gan ni ma.
Káre ìyá mi.
Ẹ ṣé ma.
Káre, káre.
Ẹ ṣé gan ni ma.
Dìde, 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 dìde. Inú ilé yìí, ilé ẹni o. Kó rìn, kó yan fáńdà síbi tó bá ti wù ẹ́. Sọ̀rọ̀ mi yé. Kí ló fẹ́ jẹ?
Ẹni tó bá ṣe fún mi, mummy, máa jẹ.
Gbogbo tó bá ti wù ẹ́. Ìwọ fúnra ẹ wà wá wọ kitchen, wà lọ dáná tó bá wù ẹ́. Tó bá ti wù ẹ́ ni kó ṣe kó jẹ.
Okay ma. Mummy, ẹ ṣé gan ni ma.
Lẹ́ o.
Yes ma.
Dùnní. Dùnní. Ṣé ìwọ kọ́ ni mo bá? Ó dé dá mi lóhùn náà.
Kí ni mo fẹ́ dẹ́ lóhùn fún náà? No, no, no. So kí ni reason tí mo ṣe máa dẹ́ lóhùn? Ẹ́ no, ṣé ìwà tó wù yìí ṣó dáṣá? Kó má lè sọ fún anybody nígbà tó fẹ́ kúrò nílé. O ò sọ fún mummy. Èmi tí mo tún jẹ́ close friend ẹ, o ò sọ fún mi. No. Tó bá gbé Bọ̀dà Kúnlé ò kì í ṣèyàn gidi ńkọ́? Ṣó mọ̀ pé bí Bọ̀dà Kúnlé ṣe máa fi pé set up ni? Ìwà tó wù yìí ò dáná o.
Èmi náà feel fún Kúnlé.
O ò feel fún. Tó bá feel fún, ò ní ṣe nǹkan tó ṣe fún yẹn. Wàá dúró, wàá ṣe ìyàwó tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Tó bá lè tún feel fún, wàá tí wàá bó ṣe máa lọ bẹ̀ látọjọ́ yìí. Bẹ́ẹ̀ ni.
Ṣó possible ni?
Kí ló tí kò ṣe possible?
Ah, kí n lọ bẹ̀ kán wá bẹ́ orí mi sílẹ̀.
Ah, no, ṣé nǹkan tó ṣe, ṣé kò tó kọ́ bẹ́ orí ẹ̀? Mímọ̀ bọ̀dá yìí ò lè bẹ́ orí ẹ̀ because mo mọ̀ wọ́n. Wọn ò lè bẹ́ orí ẹ̀ láéláé.
Dúnní.
Ẹ káàsán.
Ṣé wà wo nǹkan tẹ́ ẹ̀ ń sọ láti nǹkan ni mo gbọ́. Tó bá ṣe pé ojú ọ̀rẹ́ gidi ni, màá ní pé birds of the same feather ni. Ìgbà tó kọ́kọ́ ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi, mo bínú. Tó bá jẹ́ pé èmi ní Kúnlé ńkọ́, báwo mo ṣe fẹ́ kó feel? Ẹlẹ́ran ara lèmi náà now. There has to be somebody, èèyàn kan láti wà tó máa gbọ́rọ̀ sí lẹ́nu. Ṣé bó ní ìyàwó lẹ́bí?
Kò ń ṣe pé mi ò fẹ́ gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, but I don't know how to go about it.
You don't know how to go about it. Ẹ̀rù ń bà ẹ́ láti lọ.
Ẹ wo, ẹ má worry, ṣe ti gbọ́, a máa wá bá ṣe máa lọ, a máa lọ, ṣe ti gbọ́.
Okay.
Ẹ ṣé gan.
Ẹ take care, Dúnní.
Yeah. Oh, bọ̀bọ́ yìí dẹ̀ nice o. Ṣé o gbìyànjú gidi ni ṣá? Ah, wo, aláti wá bá ṣe máa lọ bẹ̀. Ṣó ti gbọ́? Ṣé o mọ anybody nínú family ẹ̀ tó yẹ pé tó bá ti bá sọ̀rọ̀ báyìí kò ní kọ ọ̀rọ̀ sí lẹ́nu? Ẹ́?
Mo mọ̀, but ṣé ó máa possible ṣá?
Ó láti possible. Ẹ́, èèyàn ṣáà lè ní wí kó dẹ̀ kú síbẹ̀. Àbí? A ṣe máa try náà ni. Ṣó ti gbọ́? Aláti lọ bẹ̀ wọ́n.
Okay. O ṣé ọ̀rẹ́ mi. Thank you. You're the best.
Ẹ fi mí sílẹ̀ jọ. Má tó joy.
Kúnlé. Sir. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ọlọ́run á dúró tì wá. Ká dúpẹ́ lórí jíjẹ mímu. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Jọ̀ọ́. Kí ni nǹkan tí ò lè filẹ̀ fọlọ́run?
Kò sí sir.
Kò sí. Kí ni n tó lè fi jọ́sìn fọlọ́run? Ìhun báyìí mo jùlẹ̀, mo kódà mo fi jọ́sìn fún Ọlọ́run. Kí ni?
Kò sí sir.
Kò sí. That means pé o lè forgive ẹnikẹ́ni tó bá ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Tó bá rí bẹ́ẹ̀, a ní láti pé à ń rojọ́ gbogbo ẹ̀ láti rí ní tó ṣẹlẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí pé ẹlẹ́bi mọ ẹjọ́ ẹ̀ ní ẹ̀bi. Tẹ́lẹ́jọ́ bá ti wá mẹjọ́ ẹ̀ lẹ́bi, ṣe mọ̀ pé kò pọn dandan pé kó tó pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Bùnmi tó jókòó yìí ni. Ó ti ń padà bíbá láti kọ́ bí ọ̀sẹ̀ kan sẹ́yìn. Pẹ̀lẹ́kún all the time pé mo ṣáà fẹ́ kí n bá òun intervene sọ̀rọ̀ yìí, mo fẹ́ ṣùgbọ́n mo fẹ́ ṣàwọ̀. Mo béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀ pé lọ́kàn ara ẹ̀, nǹkan tó ṣe, ṣé o ṣe dáadáa ṣá? Ó ní kí n má padà sẹ́yìn mọ́, tó ń bá ṣe dáadáa ni òun ò ní wá máa rá bàbà pé kí n jọ kí n bá wọn bẹ̀. Kúnlé, mímọ̀ ṣe ẹ̀kọ́ o, mímọ̀ ṣe ẹ̀kọ́. À ń lọ, à ń bọ̀, à ń fò, à ń ṣe gbá. O fẹ́ mú gbá, Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe. O fẹ́ ra irin, Ọlọ́run bẹ́ẹ̀ ra. O fẹ́ ra símẹ́ǹtì, Ọlọ́run bẹ́ẹ̀ ra. Ṣé mímọ̀ ṣe ẹ̀kọ́ wọn Ọlọ́run nìyà. So tó bá ti wá mọ̀ yìí pé kò sí nǹkan kan tó lè filẹ̀ fọlọ́run bá, mo fẹ́ kí o ju ọ̀rọ̀ Bùnmi lẹ̀ pátápátápátá. Jẹ́jẹ́ ká dúpẹ́ pọ̀ fúnra rẹ̀ nǹkan tó ń ronú pé ó dà kó burú, mo máa ṣe lágbájá, mo dẹ̀ fẹ́ bẹ̀ ẹ́. Nígbà míì èèyàn méjì pàdé ara wọn gẹ́gẹ́ bí àwọn onímọ̀ kan pé bí ò bá sí ìrẹ́pọ̀, èèyàn méjì ò lè bára wọn ṣọ̀rẹ́ tàbí bóyá wọ́n lè fẹ́ra wọn sílé. Ọlọ́run fìfẹ́ síbẹ̀ ni. Tí ìfẹ́ ò bá síbẹ̀ kan lè máa wáyé lọ́jọ́ àbí ìgbà tẹ́ nífẹ̀ẹ́ ara yín, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá ti fèsì sáìdì kan, tó bá lọ́jọ́ pọ̀kùn lílọ lọ́ọ̀fù lọ́ọ̀fù jù tí ò lọ sí lọ́dọ̀ obìnrin, ewu bẹ́ẹ̀ pọ̀ o. Ìyẹn ló ṣe láti máa lọ dúpẹ́ pé oore lọ́lọ́run ṣe fún ẹ. Òun kàn ti jẹ́ kó pẹ́ jù ni, kì í ṣe é sìn ín ló yẹ kó ṣẹ̀ṣẹ̀ wá máa sọ fún ẹ pé èmi òun nífẹ̀ẹ́, àmọ́ òun ò nífẹ̀ẹ́ pé káwọn fẹ́ra àwọn délé. Kò gbọ́dọ̀ jẹ́ pé sìn ìjọ tẹ ti kọ́kọ́ pàdé ló yẹ kó ti pẹ̀ kó sọ fún ẹ pé lágbájá báyìí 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 báyìí. O ṣáà ní sọ pé òkè gbogbo tí mo ti ná fún mọ̀lẹ́bí àbí tí mo ti ná fún ẹ ló bá mi kó wá. Tọ́rẹ́ méjì bá pàdé ara wọn, Ọlọ́run dáa pé ká ṣe àǹfààní kan fúnra wa ni. Ó dẹ̀ ṣe é ṣe kọ́ pé ẹ̀yin méjì lẹ́jọ́ máa jẹ àǹfààní ara yín, àbí kọ́ pé nìkan ṣo ló máa jẹ àǹfààní kan jù. Bí ilé ayé ṣe wà nìyẹn. So mo fi Ọlọ́run ọba ọlọ́jọ́ ẹni mo fi bẹ̀, dáríjì Bùnmi. Má rírí ẹni tó ṣe aburú sí ẹ, má rírí pé ó ṣèkà sí ẹ, gbà ẹ pé oore lọ́lọ́run ṣe. Ó gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Ọlọ́run ti fún níyàwó tiẹ̀, àbọ̀lọ́wọ̀n fún níyàwó tiẹ̀ ni, níyàwó tó ṣe tọ́ka sí lọ́lọ́run yọ̀ǹda fún ẹ. So what else do you want? Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bọ́mi ò ṣe dáadáa o, ò ṣe dáadáa. Èmi ò ní sẹ́ni gbẹ́rẹ̀ pàkọ́. Ó ṣe dáadáa o, Obama ti jẹ́ kó di ìgbà pé ẹ ẹ ẹ ṣègbè ẹ ti dá ọjọ́ sọ́nà títí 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 up to the last day. Tẹ bá rà àwọn obìnrin míì tó máa sọ sọ because kò síyàtọ̀ nínú tó ṣe yìí, ẹ àtẹnudọ́kàn ẹ̀ẹ́dẹ́wò ṣoṣoṣoṣo tó hùwà míì tó tún yàtọ̀ sí tiẹ̀. Ó dá ẹ̀ràn lóró náà ní lẹ́yìn ìgbà tó ti gba gbogbo ohun tó máa tó ti fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, tó ti ṣe ohun tó ẹ̀ wá sọ pé yẹn ẹ kò wọ́n mi ká fẹ́ra wa délé. Ó dẹ̀ náà fún ẹ̀dẹ̀ ń gbà ẹ̀dẹ̀jọ́ dájọ́ ìyàwó sọ́nà ni. Tó bá ti mọ̀ gbowó tó ná lórí ìyàwó sọ máa padà ná ni. Àkáǹtì bọ́lá fẹ́ kọ gbowó tó lù sí ẹ sí kò sí. Ó ṣe dáadáa o, ó ṣe dáadáa o, ó ṣe dáadáa. Ó ti yẹn sìn Ọlọ́run nìkan lọ́ba tó mẹjọ dá. Èmi àwọ̀ ò lè sọ́jú bá ṣe sọ yìí lọ. Tẹ́bá rí obìnrin míì tó ń fọwọ́ já, tó ń fọwọ́ já rí títí àbí nǹkan kan, Èmi ẹlòmíì ò ṣe tóun tó tó báyìí. Ìgbà tó bá lọ jẹ́ pé àwọn ọ̀ka èèyàn ló bá hùwà tí ò dá sí. But thank God pé ẹni tó ṣe sẹ́ni Ọlọ́run ni. So kò ra burúkú kankan sí ẹ, ó fẹ́yàwó tí ó ń bá lọ nìyẹn. Ọlọ́run dẹ̀ wá dá ọ̀nà, Ọlọ́run wá ó fi ẹ̀mí ẹ̀ sí wọn náà lọ́kàn pé ah, mi mọ nǹkan tó lè tẹ̀yìn kí ni jáde, àti pé conscience mi á máa sọ fún mi, wá padà wá bá pé lágbájá, forgive me, fine, it's good. Wọn náà ti hùwà ọmọ Ọlọ́run bẹ́ẹ̀. So tèmi ò jù báyìí lọ, Ọlọ́run nìkan ló mẹ́jọ dá. Ti yẹn sìn. Ẹ mo sọ wá ti pè é, wá ti ṣàlàyé fún un.
Kúnlé, má bínú sí mi. Ọlọ́run ọba ni mo fi bẹ̀ ẹ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, dáríjì mi.
Wọn náà ti gbọ́, ti gbọ́, ó ti gbọ́. Jẹ́ ká Kúnlé, let's leave it like that. Kọ́ ló ń lọ pa pẹ̀lú wa. Ó ti yẹ sí kí n má gbẹ lásìkò. Ó ti yẹ sí. It's okay.
Ẹ ṣé gan sir.
It's okay. So,
Ẹ ṣé gan.
Kí ni movement ẹ̀ sìn?
Ẹ mo fẹ́ padà sílé because mo fẹ́ gbé ìyá ẹ̀ jáde.
Ok, fẹ́ jáde ní. Ok. Sọ pé mo ní o tó jẹ́ mẹ́ta o, kó máa ká ṣe.
Ọkàn mi fẹ́, ìwọ ni ìfẹ́ ọkàn mi. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ọkàn mi o, ìwọ nìkan lọ́kàn mi fẹ́, ìwọ nìkan lọ́kàn mi yàn, orí jẹ́ àbára wa kalẹ̀, kíkú má ṣe yà wá o. Ìfẹ́ ọkàn mi. Òdòdó wọn labalábá mọ́ra, ọ̀gẹ̀dẹ̀ kì í fi pa odò lẹ̀, èmi ti pàdé ìfẹ́ ọkàn mi. Kágbà kájọ dògbò, kíkú má ṣe yà wá, ìwọ ni ìfẹ́ ọkàn mi. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ọkàn mi o, ìwọ nìkan lọ́kàn mi fẹ́, ìwọ nìkan lọ́kàn mi yàn, orí jẹ́ àbára wa kalẹ̀, kíkú má ṣe yà wá o.